Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ta ló ń paná o? They don bring light. Àwọn wèrè wọ́n rí i pé mo ti fẹ́ máa lọ lé, wọn wá lọ ń tanná. Látàárọ̀ wọ́n fẹ́ forú pamọ́ sí wọn ni o. Ooru yẹn ti pọ̀ jù, gbogbo abẹ́ gbogbo ẹ̀ ló ti tutù. Ṣáì náà rí. Àwa ti fẹ́ máa lọ sí ilé wa báyìí ni àwọn ògbójú NEPA náà bá ṣẹ̀ṣẹ̀ tanná. Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ bá Ìyá Ìbàdàn, ṣàlàáfíà ní original Ìyá Ìbàdàn bá yín. Ṣé gbogbo ẹ̀ ló ń dùn, ṣó ń dán, ṣé gbogbo yín lẹ miss me? Don't miss me too much. Don't miss me too much. Don't miss me too much. Ẹ wá wá tan AC yìí náà, ẹ jẹ́ kí n tiẹ̀ gba 5 minutes sára kí n tó máa sá lọlé. Mo ní kí n kí yín ni pé a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kóòdù ti fi ojú, ó ti fi imú Ìyá Ìbàdàn sílẹ̀ díẹ̀díẹ̀. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé voice Ìyá Ìbàdàn gangan tún ti yàtọ̀ sí tijọ́ òní yìí. Báwo ni earring yìí ṣe yàtọ̀ sí eléyìí tí mo lò ní last week Sunday tí gbogbo yín ní ẹ fẹ́ máa ẹ̀ ń kó jẹ, ẹ love ẹ̀? Ṣé ẹ kó eléyìí náà jẹ? Ṣé ẹ like eléyìí náà? Ṣé ẹ rí bẹ́lẹ̀ náà ṣe rí tó dùn yùngbà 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 yùngbà? I don come to shop o. Yùngbà yùngbà. Ẹ má bínú pé látàárọ̀ mi lè ṣe chat because I got a lot of customers in here today, and I want to appreciate them. I want to say thank you to them. Irú Monday yìí la mọ̀ rí lójoojúmọ́. Irú Monday tòní la mọ̀ rí. Irú ọ̀sẹ̀ tòní la mọ̀ rí ní agboolé Ìyá Ìbàdàn. Alihamdulilayi kẹbíra. Alihamdulilayi rọbìlì alamin. Olúwa ó ṣe o. Ọlọ́run ẹ ṣeun. Ara ti yá. Òjòjò tó ń ṣojú òjò. Bẹ́ẹ̀ ni ara òjò ti le. Ara òjò ti le. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Gbàgbós tẹ́lẹ̀ gẹ́gẹ́. Gbàgbós ó dùn ó dùn gbà. Ah, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé mo sick. Gbogbo àyà mi gan sáré dà síta wíì wíì, ó ní agbára. Àbọ̀tí àdúpẹ́. Ah, ó mà dá kéèyàn ní àwọn èèyàn lálùbárí kẹ̀kẹ́. Ṣé pé owó ń bẹ nínú àpò yìí? Yóò tètè fọṣọ yìí tó ti lọ. Ìyá bí ò tiẹ̀ pọ̀, owó ṣáà lówó ń jẹ́. Ṣé ẹ rí i pé ó dáa kéèyàn máa ní àwọn èèyàn lálùbáríkà o? Security mi è jalè. Aláìtàláì mọ́jọ́ tí mo ti fowó ìsínú àpò. Mo sáré gbàsọ̀ yìí wọ̀ láàárọ̀. Ẹ mọ̀ mọ̀ sí ni. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n ra mọ́ ọ lò. Ìwọ tó bá like earring mi, please contact me. Bó tilẹ̀ wù kó wọ́n tó, 2,000 péré la fi lé lórí. Ó ní ₦10,000 ṣẹ́tìrì. 10,000. Ó dúró re àbí ó dúró re? Good night everyone. Ẹ bá mi máa kọ́kọ́, ẹ bẹ́ jẹ́ máa jólẹ̀ lọ́wọ́. Happy birthday to you. Ẹ wá bá ń tán AC náà. Àwọn ọmọ yóò tiẹ̀ gbọ́. Happy birthday to my darling husband. Happy birthday to you, ọkọ mi. Happy birthday to you. Happy birthday to Alhaji in advance. Tomorrow is the day. Let's celebrate with us. Celebrate àṣẹ party o. A kàn ń ṣàlàyé ni pé ẹ àwa náà jọ ọlọ́jọ́ ìbí ẹ̀mí yẹn á ṣe púpọ̀. Ẹ̀sán máa jó ìjó nìkan. Ó dàárọ̀ gbogbo ilé. Good night. Good night, good night, good night, good night, good night, good night. Thank you.